Háà! Ó mà ṣe o, ohun tí a kò rò kò ní ba ohun tí à ń rò jẹ́. Àwọn agbébọn ya bo mọ́ṣáláṣí kan nípínlẹ̀ Katsina, wọ́n sì pa ènìyàn 13. Ní àfẹ̀mọ́júmọ́ ọjọ́ Ìṣẹ́gun ní déédé agogo 5 ìdájí ni àwọn agbébọn ya bo mọ́ṣáláṣí kan lábúlé Mantau nílùú Unguwa níjọba ìbílẹ̀ Malumfashi nípínlẹ̀ Katsina, tí wọ́n sì pa ènìyàn 13 nígbà tí wọ́n yìnbọn kíkankíkan sínú mọ́ṣáláṣí náà lásìkò tí wọ́n ń kírun àsùbá lọ́wọ́. A gbọ́ wípé ìkọlù ọ̀hún dá lórí bí àwọn báńdíìtì ọ̀hún ṣe fẹ́ gba ẹ̀san ìṣẹ̀lẹ̀ tí ó ti wáyé sí wọn tẹ́lẹ̀ rí láti ọ̀dọ̀ àwọn ará abúlé náà nígbà tí àwọn ará abúlé yìí lúgọ dè wọ́n tí wọ́n sì pa púpọ̀ lára wọn, tí wọ́n sì gba àwọn tí wọ́n ti jí gbé sílẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró. Èyí ló fà á tí wọ́n fi wá ṣe ìkọlù ti ọjọ́ Ìṣẹ́gun yìí ní òwúrọ̀ kùtùkùtù nígbà tí wọ́n ń kírun àsùbá lọ́wọ́ ní déédé agogo 5 àárọ̀ láti gbẹ̀san, tí àwọn èèyàn 13 sì jẹ́ Ọlọ́run nípè. Kọmíṣánná fún ètò ààbò abẹ́lé nípìnlẹ̀ náà, Dókítà Nasiru Muazu fìdí ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún múlẹ̀. Ó ṣàlàyé pé àwọn báńdíìtì máa ń lo àkókò òjò fi bojú ṣe iṣẹ́ láabi wọn kí àwọn ènìyàn má bàa mọ ìrìn wọn